Ọ̀rọ̀ aláìwá sú mi, àlá again. Ó ti sú èmi ká máa lálàá lórí ọmọ, àlá burúkú lórí family. Eh? Then we need to do something fast o. Ah.
Babátúndé, kúrò lọ́nà, jẹ́ kí n kọjá.
Àpọ̀nbẹ̀pọ̀ rẹ̀. Eléyìí dé ìbàdí àrùn. Fọláṣadé, báwo ló ṣe morúkọ mi?
Wo ni báwo mo ṣe mú nǹkan ẹ̀? Ṣé ìwọ mọ̀ wípé etí ọba ń lé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ ni? Báwo ni ìwọ náà ṣe mọ orúkọ mi? Torí bó ṣe mọ orúkọ mi ni mo ṣe mọ orúkọ ẹ̀.
Wò ó, fi gbogbo yẹn lẹ̀. Wò ó, jọ jẹ́ máa ràn ẹ́ lọ́wọ́.
Ah! Hey! Babafẹ́mi, o ti rẹ́dí àsìkò àbí? O ti fẹ́ momi kú? Jọ o, tó bá fẹ́ mu omi kú, bọ́ síwájú kó gbẹ́ kànga títí ẹ síbẹ̀, má fi títí ẹ kó bá mi jọ torí Ọlọ́run.
Ikú tí a jẹ́. Afọláṣadé, wo, kò síkú kankan lójú àwa, agbójú lọ́lọ́run ni. Kò kí jogún òfò.
Inú mi máa ń dùn tí bá rí tẹ́ bá act. Sis, I want to act now.
Ẹ jẹ́
Wo, ó sì ṣojú ẹ̀ ń sìn, èmi ń ba mo help ẹ̀. Tí bá ti ní pé jọ wá bá mi kọrin, á ní pé kí fòun lẹ̀, ó kí fòun lẹ̀.
Ẹ wá, ẹni sùúrù ṣẹ́rí rí azẹ́ ìní ẹ mọ̀ tó ṣe wálé ìní ilẹ̀ máa mọ̀ pé orin ló dúró yìí. Ṣẹlẹ̀ yìí tí mo dúró lé ní, mo kọrin wá ni o, orin gbẹ́nu mi gidi gan ni o.
Ẹnu sọ̀hún. Ah, jí gbogbo ẹ̀ náà máa flat náà ni. Ṣé bẹ́ẹ̀ gbẹ́mi ló máa ń dúró sí? Ṣé mi ò gbọ́ nǹkan tó máa ń kọ ni?
Mo máa Mo máa duplex ni.
Kí ló mọ̀?
Ẹ bá àbí ṣòun ló fẹ́ kọ́ wa lórin?
Gbẹ́nu sóò jàre, ṣé wọn nìkan ló wà ń bí ni? Ah, tẹ̀jọ́ kọ́kọ́ wa lórí tán máa kọ ká tètè lọ́lé, ìwọ náà ra gbò.
Ó yà mí lẹ́nu.
Ah.
Ẹ wo, ṣe ẹnu ẹ ti dùn jù, àbí bíi ti yọ, ìwọ nìkan ló mọ nǹkan ni.
Ẹ wo, ẹ wọ́n náà wọ́n náà wọ́n náà, ẹkọ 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 ń bọ̀ bọ̀ yìí, ó yẹ kẹ́ mọ̀ pé tí ò bá síbi kò ní dùn, ẹ amúlùúdùn ni.
Amórin dùn pẹ̀lú.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí n kọ́ yín ní nǹkan tí mo kọ́ yín kí daddy tó máa pè mí. Orin ta fẹ́ record òun ni mo pín fún yín yẹn. I know you guys are good. Mo mọ̀ pé on your own gan, some of you can sing, can take one or two already. So, but I'll still try and màá run it down fún yín, then màá record ẹ̀ náà, màá send ẹ̀ fún each and every one of you. Ṣó yé yín? So let me teach you the lines. Ìwọ ni o, ìwọ náà
ni o bàbá.
Ọlọ́run, wọ́n best, wọ́n best re, ẹ gbà mí lẹ́yìn.
Bẹ́ẹ̀ni òṣì sọ́hun. Ah, continue please.
Ẹ wo, wonders, wonders, let's go. Ìwọ ni o, ìwọ náà ni o bàbá. So màá kọ́, then ẹ respond sí mi. Ṣó yé yín? Ìwọ ni o, ìwọ náà ni o bàbá. Ìwọ ni o, ìwọ náà ni o bàbá. Kò tún sẹ́nìkan tí mo mọ̀, ìwọ lọ́lọ́run ọba. Kò tún sẹ́nìkan tí mo mọ̀, ìwọ lọ́lọ́run ọba. Kò tún sẹ́nìkan tí mo mọ̀, ìwọ la dúró tì ní.
Kò tún sẹ́nìkan tí mo mọ̀, ìwọ la dúró tì ní.
Sorry o, ẹ jọ̀ọ́, ẹ dúró. Ẹ ibi kò tún sẹ́nìkan tí mo mọ̀, ṣé ìwọ lọ́lọ́run ọba àbí ìwọ lọ́lọ́run ọba?
Bá ní bá.
Please, mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ìwọ lọ́lọ́run ọba ni. Ṣé yẹ?
Ẹ jọ, ẹ wo last part yẹn, kò really yé mi. Ah, ìwọ ni adúró tì ní, mọ̀ pé èmi ọmọ Yíbò ni mi.
A stand ni.
Standing. Ah, èwo ló ń jẹ́ bẹ́ẹ̀?
It means God is standing by you.
Ó ṣe yé mi sí ni.
Ìwọ ni o, ìwọ náà ni o bàbá. Ìwọ ni o, ìwọ náà ni o bàbá.
Ìwọ ni o, ìwọ náà ni o bàbá. Kò tún sẹ́nìkan tí mo mọ̀, ìwọ lọ́lọ́run ọba. Kò tún sẹ́nìkan tí mo mọ̀, ìwọ la dúró tì ní. Ìwọ ni o, ìwọ náà ni o bàbá. Ìwọ ni o, ìwọ náà ni o bàbá. Kò tún sẹ́nìkan tí mo mọ̀, ìwọ lọ́lọ́run ọba. Kò tún sẹ́nìkan tí mo mọ̀, ìwọ la.
I will trip you out.
Are you serious?
Like, mention anywhere tó bá fẹ́ lọ. Ọjọ́ kan lọ nísìnyí, àlọ́ sí cinema. Tó bá ti kúrò lójú, anywhere tó bá fẹ́ lọ.
I can't wait.
What? What the hell is this? John, after everything tí mo máa ṣe fún ẹ, I buy your clothes, down to your boxers, I feed you, I give you money to throw around, and tó bá ti afẹ́ mess pẹ̀lú anybody, ṣé yẹ kó jẹ́ best friend mi?
Wo, ní sùúrù, ní sùúrù.
No, don't talk. Don't talk, please. See, mo lè explain. See, I can explain. Ṣé kò ń ṣe nǹkan tó ń rí o? Ṣé o ní bó ṣe wà ẹ ó ń seduce mi? Ò kó òkun wọ bọ́m shirt. I can explain.
Explain what? Shut up! Shut the hell up!
Ní sùúrù. Wo, ní sùúrù, ní sùúrù. Má ti torí pé o ti ń ra aṣọ fún ọ, o ń ra bàtà fún o, ò ní jẹ́ ká gbáyé mọ́.
Will you shut up?
I'm cut, cut. Why you guys acting like this now? Eh? Kí ló dé ń ṣe báyìí? Mo ò really ní ọjọ́ mọ́. Everywhere ti ń harsh. Ẹ ní láti ẹgbẹ́ pupa náà, ẹ ní láti tètè ká kúrò bí báyìí. Then you have your lines. You say it. Wọ́n náà máa sọ tiẹ̀. Then you shoot. Then you, ìtalawa. Ẹ ò ní láti nà ìbọn yẹn bẹ́ẹ̀. You hide it. You say your line. You take it out. You trigger and you shoot. You get it? Oh God.
Eh? Má disrespect me o. Má bá mi sọ̀rọ̀ anyhow. Ebú máa ń dùn mí mi like ẹ máa disrespect.
Hey, guy, time out. You know me? Mo yàtọ̀ sáwọn director tó máa ń bá ṣeré lórí set o. Mo kì í fi artist mi ṣeré. Hello, hello. I don't play with my actors. What's your problem?
Ó ti ẹ̀ stupid tó bá yá sí wa máa sọ pé wọ́n máa pariwo kó wọ́n fún yín lówó oúnjẹ.
Talk
Rubbish.
Okay.
Talk to me.
Yeah, let's do it. Let's do it.
O lè rí.
Hello, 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 please, please, let's do it. I call respect our artist. Má bínú, má bínú, má respect ẹ, má bínú. Are you okay? I'm cool. Sam, are you fine? Yeah. Light. Yeah, just, Yeah, ẹ má bínú.
All right, let's go.
Let's do it again. Eh?
And
From the top. Yeah, let's do it. You.
And
you're doing great. You're doing guys. Yeah, you guys are doing great, huh?
And Rolling, sir.
You're doing great. Okay, rolling. Action! Hello, guy. Why are you smiling? Come, why are you smiling? I like you. Why are you smiling? Let's do this thing, man.
Bro, let's move, sir.
Yeah. Are you rolling? Stand.
Roll, sir. Roll, sir.
Action!
Baby, I'll chip you out today. I have to go in the cinema now.
Don, what is going on here?
Seriously, I can explain.
I mean, after everything done, this is how you pay me. I feed you, I clothe you, I give you money to throw around. Down to your boxers, I buy. Tó bá fẹ́ throw owó yẹn tó tiẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ ṣe, ṣé wáyé kó yẹ pé pẹ̀lú best friend ló fẹ́ máa fool ara rẹ̀?
Seriously, you know what you think? Ṣorí bó ṣe wà yẹn, ó seduce me. Kò ṣe pé nǹkan tó ń fẹ́ ṣe intentionally. But the fact is, let's just forget.
Oh, shut up!
Wo, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣé nítorí o ti ń ra aṣọ sí lọ́rùn sí ló ní jẹ́ ká gbádùn mọ́?
What? Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? It's something. Are you?
Yeah, come.
Bídèmí, Bídèmí, mmebi fadị ọgọ. Ọ ma ata aka ndụ ya bụrụ nke m.
Irọ́ ló pa, kò sí nǹkan tó lè fẹ̀mí mi ṣe torí èmi gan mo ń ṣọmọ lásán.
Ndụ o tene ngori ndụ kemgbe bụ mgbe before wa mụị. Ịnụ?
Èmèrè pọ́nbélé ni mí, kò lè wọ̀.
Ịmara nwe ke ndụ ke gbama ya na nke m before wa mụị.
By who? Ta ló sọ ẹ̀mí èmi àti ẹ̀ pọ̀?
Ya jụ. Ọgbanje ka ị bụ. Ịma na ọgbanje ka ị bụ.
Agbára mi ò mà lè
Bídèmí, ta ló ń bá sọ̀rọ̀?
Ifedi Ọ̀gọ̀, ìlú Ìgbò ló ti wá.
Ifedi kíni?
Ifedi Ọ̀gọ̀.
Bídèmí, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo ti ń ṣọ́ ẹnu léyò. Bó bá jókòó, wàá máa dá sọ̀rọ̀. Bó wàá nu balùwẹ̀, wàá máa dá sọ̀rọ̀. Kò sí nǹkan tó lè máa ṣe nulẹ̀, wàá máa dá sọ̀rọ̀ ni. Bídèmí, ṣó de ṣọ́ pé o wà òkè?
Mo wà òkè.
Ah, mi ò ṣọ́. Wàláì, mi ò ṣọ́ pé o wà òkè. Ah, níṣọ́nu lè jọ. Kódà níṣọ́nu lè jọ. Èyí ga o, àfi sùúrù.
Ah, ọmọ Fabian, torí orin yìí mo bá daddy sọ pé kí wọ́n fún wa ní owó ká fi ya fídíò ẹ̀, wọ́n dẹ̀ ti agree pé àwọn máa fún wa.
Ẹ irọ́ ni o, ọpẹ́ o, ah, nice one, nice one.
Daddy ti agree, so mo wá wò ó pé ká put best wa so that inú daddy náà á dùn, ṣé you understand? So that wọ́n á fún wa ní more money because a máa ní ìdówó láti ṣe promotion náà.
Yes, sure.
So láti lè gbé lọ sí Sound City, STV, Trans, there and here and there.
Wálé, má wulẹ̀ sọ̀rọ̀ jù, má gègé jù rárá. Gbogbo àwọn tó ṣe ń darúkọ yẹn ló kàṣì níwọ̀n. Kí ló kọ China tó máa ti ń ṣòwò Indian film yìí lórí DSTV?
A ní wèrè ní ẹsẹ̀.
Z-World.
Ìwọ máa ń ponú ṣá, ọmọ máa sọ̀rọ̀ ẹ lọ jàre, ọ̀dẹ̀ ní gbádùn ẹ̀.
Oh, so problem wa ni mi mọ ẹni tá a máa gbé fún kó bá wa shoot ẹ.
Dúró, kí là ń sọ? Jẹ́ ká gbé fún unlimited hell now. Oh, good, yeah. Kí ni?
Unlimited ẹ lè kọ́ Unlimited New York ni ìwọ ní làákàyè bó tilẹ̀ kó kéré mọ́ lórí òní rárá ni. Ṣé Unlimited lè lóye kó máa ya fídíò tàwa? Níbo ló fi Babátúndé Àdìsá Yusuf Climax sí? Èèyàn nìyẹn. Sórí ilé kò sí nǹkan tí ó lè ya ọ ibi tó lọ́n lúgọ sí gangan báyìí tí lè bá ìyá Ọlọ́run báyìí wá. Ẹ́ Ọlọ́run ló kílẹ̀ tó yìí ní TV eléyìí yára o ń dárúkọ òun náà dáàbọ̀ ọmọ mi Climax sọ alẹ́ o tó máa ń gba àtàwé àtàwùtà, èèyàn ńlá nìyẹn.
Hey, ó ponú ṣá. Náà ṣé torí pé orúkọ ẹni tó fẹ́ dá ló wá fi kàrámọ̀ sí tó yìí? Ẹ fine, gbogbo ọlọmọ pé Climax kò gùn tó wọ̀ ọ̀kẹ́, but kó tó ya iṣẹ́ tán á ti ṣàwàdà lọ. In fact, mo máa ń lọ sáwọn iṣẹ́ tó máa ń yànà. Kó tó yà tán báyìí á ti ṣàwàdà débi kan á ti gba time lọ. So òun ló wá ń sọ.
Wo bí èèyàn méjì mo lérò kó lè ṣe dábàá pé Climax àpè Samnet.
Kó sì lọ, irọ́ ni, irọ́ ni, mi ò believe wọ́.
Orúkọ tó jọra wọn Orúkọ tó jọ.
Adé sọ̀rọ̀ rẹ̀ sáré lọ síwájú.
Kò ṣe ní lọ́wájú gbà tí wọ́n sọ pé kó wá kí ẹ lè kó wá direct fídíò tàwa. Wọ́n rí lọ́ntì ẹ̀ má lọ, kò sórí làákàyè inú ọ̀rọ̀ tó ń sọ, má lọ́ntì ẹ̀.
Ah, ó ti ya wèrè bó ṣe wà yẹn, ó yẹ kó lọ sí ẹ.
Ṣé ẹ rí ni?
Peter ni.
Ìfẹ́ di ọgọ̀ ló dúró lọ́kàn yẹn náà, ẹ rí ni?
Fẹ́ di kíni?
Ìfẹ́ di ọgọ̀.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ìfẹ́ di ọgọ̀ ló pè mí, òun ni mo lọ bá.
Ṣé kò ṣe ẹni tó sọ pé ó máa ń rí yẹn? Kí ló porúkọ ẹ̀?
Ìfẹ́ di ọgọ̀ dúró lọ́kàn yìí, òun ló pè mí.
Ìfẹ́ lọ́kọ̀ wá bí wálé, mo fọ́ fún ẹ, ìfẹ́ lọ́kọ̀ wá bí.
Kí ló máa ń ṣe? Fún nǹkan ló máa fi ṣàwàdà. Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ní sùúrù ṣe ti gbọ́. Ní sùúrù, everything máa wà okay.
Wọ́n bí wo bí tá a bá pe Climax, à pe Samnet bọ̀ sórí Samnet àgbà wo ni Samnet kọ́ máa gara ni mi dẹ̀ mọ́ pọ́sì dáàdi ẹ̀ nígbà máa lọ fowó pe Samnet lásán yẹ ká ti máa sọ̀rọ̀ bí 10 million lọ sókè, but Climax ọmọ mi ni wọ́n náà wọ́n á mọ́ra wa ṣé o ti ká sọ gbàṣẹ́ ẹ̀ mú gbèrè tó sọ pé wọ́n wá bí ìfẹ́ dọ̀gà bí kí ló ń gbọ́ Climax àyà mọ́ṣẹ́ àyà wo ìfẹ́ dọ̀gà àjọ tẹnu fídíò wa. Wá kẹ́yìn sí ẹ, wá kẹ́yìn sí ẹ.
Ìwọ ṣáà ni ó bàbá. Ìwọ ni ó, ìwọ ṣáà ni ó bàbá. Kò tún sẹ́nìkan tí mo mọ̀, ìwọ lọ́lọ́run ọba. Kò tún sẹ́nìkan tí mo mọ̀, ìwọ lọ́lọ́run. Ìwọ ni ó, ìwọ ṣáà ni ó bàbá.
Ah, that is not bad. That is not bad at all. Wale, you made me proud of you. Very good video indeed. Ah, ó yẹ ká wọlé. Kí lórúkọ ọmọdé? Táwa.
Táwa.
Sir.
Wá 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 wá, lọ kó wáyé wá. A fẹ́ wẹ new video tá a wò yẹn.
Ní ṣá, ó gbà yín jẹ́ ṣá. That's fine.
Sir, ọ̀rọ̀ kan wà tí mi fẹ́ fi tó yín létí ni.
Ẹ kí ni?
Lórí ọ̀rọ̀ Bídèmí ni sà.
Kí ló ṣe Bídèmí?
Kò sí nǹkan tí Bídèmí bá máa ṣe nulẹ̀, a máa dá sọ̀rọ̀ ni. Bó wà lórí ìjókòó, a máa dá sọ̀rọ̀ ni. Bó wà nù balùwẹ̀, a máa dá sọ̀rọ̀ ni. Kò sí nǹkan tí Bídèmí lè máa ṣe, a máa dá sọ̀rọ̀ ni. Torí ẹ̀ mo ṣe ní kí n fi tó yín létí sà, bí ẹ lè tètè wá nǹkan ṣe sí o.
Ń dá sọ̀rọ̀.
Daddy, tó bá yẹ pé tí pé Bídèmí ń dá sọ̀rọ̀ ni, Bídèmí ń rehearse ni, òun náà fẹ́ di movie star bíi tẹ̀gbọ́n ẹ̀.
Wọn ò rí àzò. Ife di ọ̀gọ̀ ni máa ń bá sọ̀rọ̀.
Tani?
Ife kí ló pé yẹn náà?
Ife di ọ̀gọ̀. Òun ló máa ń disturb mi.
So tí n bá understand ẹ, nǹkan tó ń try láti sọ sí ni pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ní pé o máa ń sọ yẹn, o máa ń rí Ifedi Ọ̀gọ̀, ẹ̀dẹ̀jọ́ máa ń sọ ni.
Yes now.
That means èmi tí mo rí Ifedi Ọ̀gọ̀ lórí set àti wo tó ń bá sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí tí ń fẹ́ máa jọra wọn bákan bákan.
Ẹnu daddy, èmi náà ti rí Fèdè Ọ̀gọ̀ yìí.
What? So ìwọ rí Fèdè Ọ̀gọ̀, ìwọ náà ti rí, èmi náà ti rí. Daddy, please, what is going on?
Èmi kan ti bá màmá yín sọ lẹ́nu nǹkan tí mo fún yín.
Hey, mo rógo mo kú o, my dear. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? A ní láti wá solution sọ̀rọ̀ yìí kíá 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 kíá, ká tètè tẹsẹ̀ síta ibi tá a bá máa gbé gbà.
Níbo la fẹ́ máa tuntun bọ̀ lọ́dọ̀? A máa tẹsẹ̀ bọ́lé Adam ṣe babaláwo, àfà kankan. A ní problem wọn lé tí ní ká lọ kó problem sí wa láti ta. No. There has to be a rational explanation to this one. Kankan wà bẹ́ẹ̀ tó, maybe even a scientific explanation. Kì í ṣe pé bóyá èèyàn máa ní láti máa sáré káàkiri. Okay. As the head of the family, ẹ fi lẹ̀ fún mi. I will máa wá nǹkan tí màá ṣe sí.
Dog, something supposed to dey. Ó yẹ ká máa make things happen for now now.
Ọmọ mi fọ́nkì tí akíkanjú ọmọ.
Ọmọ bàbá.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbà lọ́sùn tẹ̀ ń gbà lọ́sìn, wọ́n ti gbé wá, wọ́n ti gbé orin yẹn wá.
Wàá ṣeré.
Orin tẹ mọ̀ ni ó simple gan.
Ó yá.
Tí bá ti ń gbé báyìí, kí n má ti ń dá báyìí, kí n máa gbé, ó ti yé yín, ó yá. Ẹ wo bí kílẹ̀ ń kí ló ń ṣe wọ́n ẹni. Bèbí ta ni kò fẹ́ wa, ojú ló mọ́ wa, kàkà kó ṣe tiwa, ó fẹ́ lọ ṣaya ẹ lè.
Ṣùgbọ́n
Alábí.
No, ní sùúrù, ẹ̀mí làwọn pípín ìfọ̀rọ̀ ìbò.
Ìwọ ṣàfihàn lẹ̀.
Ojoojúmọ́ ń kọ́ location musical video ló máa ń lọ lọ.
Ojú rí ajá.
Dídì
Ẹ dúró ẹ ẹ èmi lẹ kọrin bú wàhálà ẹ kéré gan. Ó ní kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ yín fẹ́ fi igi ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí ni atẹ́gùn yín fẹ́ fi igi gbẹ́rú ṣe? Ọ̀rọ̀ tèmi lọ́wọ́ Olúwa lọ́wọ́, àyìnmàsìkan ló dààmú ẹ̀dá òhe. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa lọ́wọ́ orí wàhálà kéré.
Ẹnu wọn ti wọ́n wọ́, ṣé wọ́n ti yàgò rẹ̀?
Túrútú báyìí ló wà.
Ẹ̀yin ẹ kéré gan wàhálà ẹ̀yin mọ̀ bá wí.
Ṣé ilé wà lára àwọn àti drama?
Kí ló ṣe? Kí ló ṣe?
Díje pàṣẹ Kó dìde, kó dìde.
Ẹ pé mo bá yín ẹgbẹ́ kú ọ.
Kò ṣe kí ni?
Kò ṣe mọ̀. Ẹgbẹ́ ẹgbẹ́ ẹjẹ́ àgbẹ̀.
Dídé.
Kí ló ṣe?
Ọmọ yìí bá bọ̀. Gbé kí ni wọ́n gbé yàrá.
Wálé.
Àdìẹ kí ló ti kí ló ṣe.
Kí ló lọ ń sá lọ ẹgbẹ́? Ẹgbẹ́ bàbá yìí, bàbá yìí, bàbá yìí, mi ọ̀nà bàbá yìí sọ̀rọ̀. Àìdè olè lájújọ torí ọ̀nà, kí ló ṣẹlẹ̀ náà?
Ló ṣe bí.
Ọ̀yẹ́ ni bàbá yìí sọ̀rọ̀. Ó
DOP. Yeah, unlike àwọn shot àti máa ń mú tẹ́lẹ̀ tó máa kàn jẹ́ bí white cu cu os os. No, I don't want that kind of shot now. Mo kàn fẹ́ shot jẹ́ pé o máa wá látòkè, yeah, high angle shot jẹ́ pé o máa mú details everybody nílẹ̀, because character tí wọ́n máa shoot in bọ̀ sí o máa kú. Yeah, sure, you understand? Yeah.
Ẹ sà, wọn ti fún wa ní owó yẹn sọ.
Oh my God.
Ò fún yín lówó oúnjẹ. Bọ̀bọ̀ Abbey yẹn ó stupid gan. Mo ti sọ pé kó má pè Abbey. Mo ní kó má pè Abbey nígbà tó sọ fún mi pé Abbey ló fẹ́ manage iṣẹ́ yìí. Mo ní kó má pè kó má fìyà jẹ àwọn crew lóko ni. Mo dẹ̀ mọ̀, mo wà very sure pé ó máa ti fún àwọn artist lówó oúnjẹ. Ẹ̀yin crew nìkan ni problem tó ní. Kò fún wọn lówó oúnjẹ. Very stupid guy. Your sand. Torí the only thing tí ma kàn sọ fún ẹ ni pé àwọn làpẹ́ yẹn wà lọ́wọ́ ẹ̀. Yeah, torí àwọn mo fẹ́ kó lò fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Kó wá wá má lo boom, má lo boom àtọ̀. Kó wá látòkè. Ìwọ ọmọ bó ṣe aṣáájú bó ṣe máa mú everybody tó jẹ́ pé sound yẹn máa wà òkè tó dẹ̀ máa mix ẹ̀ dáadáa. You understand?
Ẹ rántí.
Àwọn iṣẹ́ kan wà tá a ṣe ní last week. Mo fẹ́ carry take àwọn scenes kan bẹ̀. But mo really like ìgbà tí mo rí iṣẹ́ yẹn náà, mo like ẹ̀. Now, lady Kemi Pretty, props ẹ máa fún ẹ ní bọ̀sìn tó bá ti fún ẹ máa pa character yẹn. Yeah. Then you tó bá ti shoot ẹ, má jẹ́ kó fall down. Tó bá ti fẹ́ lọ, ìwọ gbé. You to understand? Tá bá dé studio, àmọ́ bá ṣe máa fi blood sí i. Tó iṣẹ́ ti yàtọ̀ sí.
My be director.
Yeah.
Tí character yìí bá ṣùn lẹ́nu kí ni mo máa jẹ́ reaction mi sí?
Ah, sorry, according to the scriptwriter, kò really sọ details nǹkan tó ṣẹlẹ̀ sí character wọn, but ìwọ lo discretion. DOP! Ẹ jẹ́ kó máa bọ̀. Ẹ pm Kẹ́mi water now.
Àwọn méjì tó kó wá yẹn, bàbá wà fún àwọn ọ̀dà wọn.
Gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ jẹ́ kí n rí yín.
No, sọ nǹkan tó kọ́ máa sọ, ìyàwó mi ni ó ní màmá wọn.
Àwọn méjèèjì ò lókè.
Ah, dókítà, wọ́n ṣe kí ni? Wọ́n ṣe kí ni? Yéé, ọmọ méjì owó.
Gbàgbé kí ni? Gbàgbé kí ni? Ìtumọ̀ gbàgbé.
Na set you dey direct me for here, na me go direct.
I go direct you for set. Tí wọ́n tún dé bí báyìí, màá tún direct ẹ̀. Ló ń ṣe ẹ́.
Ẹnu ẹ̀dùn, bèrè lọ́wọ́ sáà.
Pé
Ask him.
O mọ anything.
Mo mọ bí mo ṣe máa ń
Bá ń gbọ́ international
Na me go break record. I go beat my director for here. Well, your two shots. Ṣé o ti di white ball ni? Yellow ti di white.
Àwọn ìsìn lo nǹkan.
Yellow ti di white.
Ó sì lo nǹkan fún mi. Ó sì lo nǹkan fún mi.
Ah, mi ò lo nǹkan kan fún ẹ. Máa wo bí màá ṣe nà ẹ́. Àmọ́ pé eléyìí ò ń ṣe.
Ṣe kí ni?
Cam rolling. Cut.
Mo sì lè pe action fún ẹ tó nìyẹn. Tó ń ṣe tó ń ṣọwọ́ bí ọwọ́.
Play.
Climax.
Okay, na two shots, na two shots. Na two shots.
Kò sí
God don catch you. Babe, what's wrong?
Kí ló ṣe ẹ́?
No ask for me babe right now. Kí ló ṣe ẹ́?
Etí gbó ni. Kẹ́mi ti kú.
Ó máa act fún wa. Kí ló ń ṣe ẹ́? Ó ti gbà pé nǹkan tó ń ṣe mo lè ṣe ni. Yeah, what's wrong?
Kàní Kẹ́mi ti kú, Kẹ́mi ti kú.
I don't get you. Kẹ́mi wo?
Kẹ́mi kan náà.
No, ó ní pé Kẹ́mi dájọ́ act. Ó what?
Mo lọ sí hospital, wípé kí n lọ wo. Ó ní Kẹ́mi ti kú, Kẹ́mi ti kú.
Má sọ fún mi pé Pretty Kẹ́mi ti kú. Kẹ́mi Pretty, ó ti kú. You mean dead? Ikú ọmọ yìí dùn mí mẹ́rin. Ikú ọmọ yìí dùn mí dán. Ikú ọmọ yìí dùn mí. Kí ni máa fi ṣe replacement ọmọ yẹn? Yeah, báwo ni máa ṣe replace ẹ? Oh my God, don't you understand? Project tá à ń ṣe lọ, a gbọ́dọ̀ continue now. What?
Don't you have human feelings? Wọ́n sọ pé èèyàn kú. I mean, ẹni tó ń ṣiṣẹ́ kú. And all you could think about is bó ṣe máa parí iṣẹ́.
Don, kì í ṣe pé kò dùn èmi náà náà. Yes, ó dùn mí nínú egungun ara, ó dùn mí wọnú ẹran ara mi lọ. But you got to understand that show must continue.
If you said that again, I will make sure I
kill you alive. Take it easy. You guys should just stop it. Just stop
Take it to your director. I told them fucking what? Guy, ní sùúrù now. What's wrong with you? Take it easy. Ó jẹ́ èmi náà now.
Sorry.
Easy.
Ibo ló pọ́n wà?
Ọ̀rọ̀ ti lọ sílé.
Oh, we need to go there. Let's leave this man.
Don't you understand?
Understand what? If you're not careful.
You take it easy. Let's go. Let's go.
You don't do what? Wọ́n wá ò lè ṣe bẹ́ẹ̀. No, sí ẹni sùúrù. Nǹkan tí mo sọ ni pé kì í ṣe pé kò dùn mí, but replacement fún ọmọ yẹn.
Sórí jẹ́ kí mi sọ̀tọ̀ tọrọ fún ọ. Ó jọ gàté, kò jọ gàté, ẹsẹ̀ méjèèjì tí ń tiro, ó rẹ̀ ti jọra wọn. Ọmọ méjì wọ́n fò sílẹ̀, wọ́n dẹ̀kú. Tá a bá bi ẹ́ léèrè, ẹjọ́ ìwèrè ló máa sọ. Ojú tọ̀rẹ́ mi, ojú òtì mi, irọ́ ni gbogbo wa lójú jọ ti. Obìnrin máa ń ṣàbíamọ ni obìnrin máa ń jáfáfá. O ò jáfáfá, o ò ṣàbíamọ, ò ń ṣe bí ìgbàgbọ́ pé o kò dédìí òrìṣà, o kò mọ̀ ní ẹ lọ́wọ́ ni. O ò tiẹ̀ ṣe bí ìgbàgbọ́ pé níṣe ló bí wọn láti inú ẹ̀, ò ń ṣe bí ìgbàgbọ́ pé o ò jẹ̀rora ọmọ.
Ó ti sú mi ọ̀rẹ́ mi, kí ni kí n ṣe báyìí? Ó ti sú mi.
There you go again. Ó ti sú ẹ̀ náà. Ní ìṣe àná máa gbá ẹ létí rìn. Ọ̀rẹ́ mi wọ́n sọ kò yí sì fún mi láti sọ fún ẹ wípé o ò bìkítà. Kò yí sì fún mi láti sọ wípé mo fẹ́ lè yí pé èèyàn jàtìjàtì ló ń gbà mí. Ọ̀rọ̀ ọmọ, ẹsẹ̀ ọmọ mi ò gbọdọ̀ dúgò. Ká máa ní pé ó fi odindi ẹsẹ̀ ṣeṣe. Ká máa sọ pé fara, ká máa Ọlọ́run máa jẹ́ ríbi pé ọmọ Ọlọ́run ní jẹ́ kọ́mọ kú mọ́ mi lójú. Ìgbọ́dọ̀ ti ṣẹlẹ̀, you have to do something about it.
Kí ni kí n ṣe?
Èmi mọ̀ pé òní mọ̀ nǹkan tó yẹ ká ṣe. O ò lè mọ ohun tó yẹ ká ṣe sí láéláé. Ọmọ tó ṣẹlẹ̀, èmi mọ̀ nǹkan táwa máa ṣe. Má wọ̀rí, tó bá ti di lọ́la, màá wá gbé ẹ. Màá dẹ̀ fẹ́ kó o wọṣọ, má wọṣọ ọ̀fọ̀ tẹ̀lé mi o. Ìgò yìí sọ́nù tó rálá kọ̀wé ẹ̀ ti pọ̀ jù. Yìí gbọ́dọ̀ fi ṣera yín lọ́pọ̀ jù. Gbogbo ntọ́lọ́run dá, ó dá fún ìmọ̀ ènìyàn ni. Bọ̀tí rẹ́ ni. Bẹ́ẹ̀ bá sóyìnbó, ẹ̀rọ máa ṣe bí pé kíá, bí eré bí eré, ọmọ kìíní fò, ìkejì fò. Ṣé wọn ò tí mọ̀ pé wọ́n ní kúkọ̀? Èmi bọ̀ wá gbé ẹ lọ́la, kò ti múra lẹ́dẹ̀ẹ́ mi. Aago 8 kókókó tí bá ti dé rí, kí n rí ẹ dáadáa ká lè dọ̀hùn tó wà lè máa rìn lọ láàrin ìlú ẹni tó ń ṣọ̀fọ̀. Ìgò yìí wà yọ sọnù, wàá gbójú ẹ lásán débẹ̀, àjọ máa débẹ̀ ni. Kò múra má débi, má ṣe bí ẹni tọ́mọ ẹ ti kú. Ká lè yanjú ta fẹ́ yanjú. Ní tí mo fẹ́ fún ẹ ní òní bí, èmi ń bá tèmi lọ. Báwọn èkó sùn ẹ pa sílẹ̀.
Ṣé mo dúpẹ́ o, ṣé o.
Ya ayyuha alladhina amanu udkhulu fi silmi kaffatan wa la tattabi'u khutuwati shaytani innahu aduwwun mubin. Ya ayyuha alladhina amanu udkhulu fi silmi kaffatan wa la tattabi'u khutuwati shaytani innahu aduwwun mubin. Ya ayyuha alladhina amanu udkhulu fi silmi kaffatan wa la tattabi'u khutuwati shaytani innahu aduwwun mubin. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alaihim. Ah, Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Ah, ìyá wa, ṣe rí láì ní gbára wa lásìkò. N tí a rí nínú ọpọ́n sábì, òun ni pé àwọn ọmọ yín méjì ti jọ́ lọ́wọ́ bá pé báyìí.
Àfà, kò sí rọ́ńbẹ́, méjèèjì kún gbà kan náà ni.
Ẹ wá rí èyí tó pàtàkì jù bẹ́ẹ̀ ni pé kékeré lèyí tó ṣẹlẹ̀ yìí o, kí ẹ tètè wá solúsàn sí ọ̀rọ̀ ẹ̀ bí a ṣe rí i, àkúfà gidi ni o. Èyí tí ó pàtàkì jù ń bẹ̀ ni pé bàbá àwọn ọmọ méjì,
Ọkọ tiẹ̀.
àwọn ni wọ́n ṣokùnfà lásìkò ìwọ̀nú ẹbí. Owó ẹ̀jẹ̀ pọ́nbélé ni bàbá yìí ná. Tó bá ṣe kó kàn náwó ẹ̀jẹ̀ lásán ni ìbádà. Ṣé wá rí tí wọn ò bá tètè ṣàlàyé bí ìrìn àjò yìí ṣe bá wá? Ah, ó léwu o, ó ní ewu.
Torí bí a ṣe rí i ni pé nínú ìdílé yín, gbogbo ẹni tó bá ti ná nínú owó yìí, dandan ni kí wọ́n gba kú sàrà.
Ẹ àfà, gbogbo àwọn tí wọ́n bá bá wọn ná owó náà.
Tí wọ́n bá ti ná nínú owó yìí. Léèyàn méjì tó kù yìí, tómi bá máa ṣẹlẹ̀, ó lè jẹun mẹ́rin. Tí mi bá máa ṣẹlẹ̀, ó lè jẹun mẹ́jọ. Ogun pé kí náà kọ̀ déédéé ṣẹ́yọ bí tẹ́ ẹ̀ tán náà sí. Tó dẹ̀ ṣe pé ẹbí yín nìkan tó nánú owó ẹ̀jẹ̀ ló máa ṣalákọ̀ọ́bá kú bẹ́ẹ̀. Gbogbo àwọn tó bá kú báyìí, wọ́n máa lè lọ́rọ̀ àkádàrà wọn tí wọ́n mọ́ bẹ̀. Bọ́rọ̀ náà ṣe parí.
Ẹ má bínú àfà, ẹ jọ̀ọ́ má bínú àfà, jọ̀ọ́ ṣé mo yáwó lọ́wọ́ ẹ̀ rí?
Ah, rẹpẹtẹ dáadáa, mélòó ni kákà nínú eyín Adépèlé, èyí tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí mọ́tò gan, ó ti gbàgbé ni àwọn owó tá à ń kó lọ Dubai. Ah, ọ̀rẹ́ mi, solution ni ká wá báyìí o.
Àfìgbà tẹ kó bá mi, àfìgbà tẹ kó bá mi, ọ̀rẹ́ mi ní, ọ̀rẹ́ mi ní, ẹ a máa tójú wọlé olówó kiri. Ẹ àfà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí wàá ní solution sí problem lẹ́yìn? Tó rà ti dárò báyìí o. Èmi ti yẹ iṣẹ́ tí rí ọlọ́mọ ẹ̀kẹ́ ọ̀rọ̀gùn àkóbá o, àkóbá àdábá àtẹnujẹ o. Ọ̀rẹ́ mi ní, ọ̀rẹ́ mi ní, ọ̀rẹ́ mi ní, mo fẹ́ débẹ̀, mo fẹ́ bá ṣe òun rè báyìí o.
Ṣe rí èyí tó pàtàkì jù báyìí ni bí ẹ ṣe rí bàbá àwọn ọmọ ìbá sọ̀rọ̀ tí wọ́n ṣàlàyé bí ọ̀rọ̀ owó ẹ̀jẹ̀ ṣe jẹ́, tá a wàá tètè mọ bá a ṣe mú àdúrà lẹ́sẹẹsẹ fún wọn, bó ṣe ká wọlé alúwà insha Allahu bí kudratihi. Mo ní ìgbàgbọ́ pé tí a bá gbé dùáwù kalẹ̀, tá a ṣe àwọn oríṣiríṣi ìlìmì, tá a ṣa oríṣiríṣi àwọn iṣẹ́ tó gbọ̀ngbọ́n fún bàbá yìí, mo mọ̀ pé wọn ó là nínú ìṣòro náà, àwọn ẹbí yín tó kù náà ó sì là. Ṣùgbọ́n láì ríbi tọ́rọ̀ yìí bá wá, ká mọ ibi tá a dojú àdúrà kọ. Ìyá wa, ó ní ewu gidi gan, ó ní ewu gidi gan léyìí tí ò ṣe máa fẹnu sọ tán.
Ẹ ṣé àfà á dẹ̀ gbọ́? Torí ó stubborn, máa yẹn lè má dá wa lóhùn.
Bá wọn sọ̀rọ̀. Ẹ wò.
Bóun la ṣe fẹ́ ṣe báyìí ní ìsìn?
Mo mọ̀ pé owó tẹ́ mú wáyé náà lára owó tá à ń sọ pa ẹ̀ náà ni. Ẹ wá rí bówó ṣe wà lọ́wọ́ mi, ẹ gbà, ẹ mọ̀ mú lọ padà, mo yọ̀ǹda.
Ọ̀rẹ́ mi, bá mi gbà, bá mi gbà. Mo mọ̀ pé wọ́n súnmọ́ àáfà.
Kí n bẹ́ẹ̀ gba kí ni? Ṣebí inú owó ọwọ́ ẹ̀ ló ti yọ fún wọn.
Irọ́, ìwọ ló mú mi wá, o súnmọ́ àáfà, bá mi gbà jọ.
Báwo ló ṣe wá di tó ń bẹ̀rẹ̀ lóhùn sùn?
Ẹ̀yin lẹ mówó yín wá, ẹ gbowó yín lọ́wọ́ mi.
Ọ̀rẹ́ mi, ó máa fàjò mí lọ.
Ṣóòṣùn Ah.
Irọ́. Ẹ kúlé.
Ẹ káàbọ̀.
Àlàáfíà mo bá yín. Ẹ pẹ̀lẹ́, èwo lẹ́ ń ṣe? Ó dà bẹ́ẹ̀ ni. Ẹ pẹ̀lẹ́. Badmus ọkọ mi Àkànní. Ọmọ bí adìyẹ bá kú ata là ń lọ. Ọmọ wọn lórí òkè páànù.
Kí ni gbogbo ẹ̀sà yìí já ń bọ̀ lórí, kí ló bá dé?
Ọmọ adálẹ̀gbé wùràkálà kọṣu ìyàwó àwòrán. Ṣé o mọ̀ pé látìgbà tá a ti fẹ́ra, kódà a jọ ń gbádùn ni o. Kódà mi ò lólólùfẹ́ mi tó lè dàbí tiẹ̀ láyé yìí. Ó mọ̀ pé ọ̀dọ̀ aláàfáà mo ti ń bọ̀ yìí. What? Wọ́n ní àwọn ọmọ tó ń kú, oògùn owó tó ṣe ló fà á o. Wọ́n dẹ̀ ń jẹ́ kó yé mi pé tó o bá jẹ́wọ́, there will be solution for it. Wọ́n ní ṣùgbọ́n tó o bá jẹ́wọ́, hey, Badmus, ó léwu o. Wọ́n lọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ilé yìí o. Àtọkùnrin, àtobìnrin, àtẹbí, kódà gbogbo àwọn nǹkan síta ní. Badmus, torí Ọlọ́run, jẹ́wọ́.
Kò ní dáa fún aláàfáà tó sọ bẹ́ẹ̀ fún ẹ. Tí wọ́n gan ò bá ṣọ́ra, kò ní dáa fún ẹ. Ṣé mo sọ fún ẹ kó yé máa tójú bọlé kiri? Àbí mo wá ń jẹ́ lọ sálọ́dọ̀ aláàfáà ọ̀kan tó wọ́n sọ fún wọn yìí pé èmi fi ọmọ tèmi ṣòwò, ìwọ náà dẹ̀ wá ń bọ̀. Tí baálé ilé bá tiẹ̀ ń yàgbé ọ̀rìn, ṣé ìyáálé ilé lẹ́ẹ̀kan máa rò kiri? Ẹ́ wọ́n á rọ̀ wọ́n nírú iṣẹ́ yẹn sí mi, wọ́n wá ń jẹ.
Wọ́n ti lóòní jẹ́wọ́. Wọ́n ti lóòní jẹ́wọ́ ìwọ àgbàyà yìí. Mi ní jẹ́ sọ mí dolórí burúkú. Mi ò ní gbà o. Mi ò ní gbà tí lóòní jẹ́wọ́, àgbàyà olóògùn.
Ẹ máa wọ mi, èmi ló lọ́mọ máa tẹ́lẹ̀
Àǹtí, níwájú ọba àlàyé tá a kì í pè jẹ́rìí rọ, gbogbo nǹkan tẹ́ni pé ó ń ṣẹlẹ̀ sí ọ̀nkù yín yẹn kì í ṣojú lásán.
Ẹ̀hẹ́n, èmi náà sọ kò lè jójú lásán. Báwo lọmọ méjì ṣe máa kú at the same time lẹ́ẹ̀kan náà ṣoṣo? Ẹ jọ̀ọ́ pásítọ̀, kí la máa ṣe sí báyìí?
Ẹ wò ó, kékeré ń tẹ́rí yẹn, ẹni pé ọmọ méjì, ẹ wò ní ọ̀sẹ̀, ọmọ mẹ́fà, ọmọ márùn-ún, Wọ́n ṣe máa máa kú. Gbogbo ẹni tó bá ti jẹ́ inú owó yẹn, ẹ̀yin o, ọmọ yín o, ọkọ yín, ẹ̀sìn.
Ah! Ọlọ́run ṣàánú mi.
Ẹran tí wọ́n sì nù ilé yẹn kò safe.
Ah!
Nítorí ìdí èyí, wọ́n gbọ́dọ̀ wá síwájú Ọlọ́run ọba àlàyé láti wá jẹ́wọ́ ibi tí wọ́n ti rówó kí wọ́n ná, torí pé owó ẹ̀jẹ̀ yẹn, ohun burúkú sì ń bọ̀.
Ẹ wo uncle, nǹkan tí ìyàwó yín bá lọ síbi tó lọ tó tọ́ ni o, àmọ́ wọn ò mọ bó ṣe máa gbé kalẹ̀ fún yín. Wọ́n ní owó ẹ̀jẹ̀ lẹ́ ná, wọ́n ní tẹ́ẹ̀bà dẹ̀ jẹ́wọ́. Wọ́n ní kékeré lè tá a rí o, tó bá máa yá ń sìn, ó máa bẹ̀rẹ̀ látòrí mẹ́rin mẹ́rin, méje méje. Wọ́n dẹ̀ ní gbogbo àwọn ata náà ń bẹ̀, gbogbo àwọn fámìlì pátá ló máa lọ sí. Èmi ò dẹ̀ fẹ́ kú. Wọ́n kó ẹ̀dẹ̀ mọ́ pé èmi àti yín ẹ̀jẹ̀ ni wá, a dẹ̀ tún gbọ́nú ara wa. Wọ́n kó ẹ̀wọ̀ ẹ jẹ́wọ́ Fèmí, mi ní sọ fún ìyàwó yín o, máa kọ́ mu yín lọ síbi tèmi náà lọ tó ti sọ pé tòótọ́ ni.
Shut up. Kí ló ń jẹ́wọ́ kí ni fún ẹ? Ìwọ ló mú rìn kiri, àbí? Ìwọ náà wá ń challenge mi. Ìrànú wo ni ìwọ tèmi rán léwe tó kàwé dé gbogbo ibi tóbìnrin lè kàdé. Tí wọ́n tó tẹ́gbẹ́ ibi tá a fi ẹ́ sí ọ̀gá ni ẹ́ ń bẹ̀. Tó ń travel káàkiri àgbáyé tó ti lá ojú. Wọ́n á ń tójú bọ́lé kiri, àṣé wọ́n ló ń mú kiri. Lọ́sọ̀dọ̀ aláàfáà ẹ wòlíì ẹ adáhunṣe kan. Ẹ lọ́sọ̀dọ̀ aláàfáà wòlíì adáhunṣe 419, wọ́n tún ga ẹ̀yìn, wọ́n tún purọ́ ìwọ tó kàwé ìwọ. Ẹ́ à ń sọ fún mi pé ẹ lọ wá bí kan jókòó sí otherwise máa ní kó get out, kó má débi mọ́.
Ẹ kú ẹ̀wọ̀, ẹ gbàgbé o. Ẹ ìwé bọ́ọ̀rọ̀ kẹ́ ní kí get out yìí, mo lè get out o. Ẹ jẹ́wọ́ Fèmí o, tó lè fẹ́ kú o. Ó sọ sí ọ ní pé ọmọ mi àtọkọ mi náà máa lọ sí tó láti náà ní owó ìyá màá dárò. Ó kó jẹ́wọ́ fún mi náà, ó ti náà ní jẹ́wọ́. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ọkú ẹ wò, ẹ wò, ẹ ti sọ fún mi, ẹ ní sọ fẹ́ nìkan.
You are very stupid. Into stupid. Fẹ́mi, ṣé wọ́n pé àwọn obìnrin ọpọlọ wọn fẹ́lẹ́ gan-an? I'm telling you, ẹ mọ̀ pé bí Sọ́lá wa ó lọ pàdé àpòpọ̀ pẹ̀lú ìyàwó mi. Wọ́n gang up against me. Wọ́n gang, wọ́n sọ pé àwọn ti rìn o, àwọn jáde lọ, wọ́n ní oògùn owó lèmi ṣe o, mo lè mi, èmi ṣe oògùn owó. Èyí lọ bí Fẹ́mi ni. Àbí? Èmi àti ẹ̀kọ́ la jọ́ ṣiṣẹ́ lójoojúmọ́. Ilẹ̀ náà ti ta sí i láti ìgbà tó ti wà lọ́dọ̀ mi. Ṣé ọba ṣoògùn owó ṣe kó máa ṣe wàhálà tó wà tó ṣe ẹ́? Ọ̀rọ̀ wọn máa ń sú mi o. Àwọn ìyá tó bí wa gan-an ó kù díẹ̀ káàtó fún gbogbo wọn.
Ẹ̀gbọ́n ṣẹ́ni lóòótọ́ àti òṣìṣẹ́ ni ọjọ́ ìdẹ̀ ti tànà tí wọ́n fẹ́ kẹ́ mọ kíní kan wípé èmi kò mọ ṣọ́ọ̀ṣì owó yìí, mi mọ bówó tàbí ṣiṣẹ́ tàbí gbé information mi mọ bó ṣe jáde.
Fẹ́mi, kí ló ń sọ lẹ́nu? Ṣé òun fi tó wá pé wọ́n sọ fún mi pé wọ́n ló sọ bẹ́ẹ̀ mi nígbà?
Ṣé kí n má tán yìí? Táwọn kan bá láwọn jáde pé wọ́n lọ ṣe àwọn ìwádìí wọn, ṣé nǹkan tí wọ́n rí ṣe ẹni ìwọ̀n nǹkan tó ń ṣẹlẹ̀, ẹni méjì ló ti kú. Ẹgbẹ́ yìí nìkan lè wà nínú fámìlì, ẹ̀yìn nìkan náà lè ń bọ́ everybody. Táwọn èèyàn wá ń kú látẹ̀yìn, téèyàn kú láti wájú, ṣé kó rí bẹ́ẹ̀ ni?
Fẹ́mi, kí ló ń sọ lẹ́nu ẹ̀? Ẹbí mi àti ẹ̀lájọ́ ń ṣiṣẹ́. Ìwọ náà ṣé èyí ṣe kó fẹ́ bá wọn ya wèrè pàdé báwọn kò yé mi tó sọ yọ. Òwò àǹfẹ̀nu ara ẹ sọ fún mi tèmi àti ẹ̀dájọ́ ń ṣiṣẹ́ tí ò ń ṣe mi tí ò ń ṣàlọ́. Kí ni gbogbo rọ́bìṣì ẹ? Orí mo sí ìgan. Ìwọ tó ń bá mi ṣiṣẹ́ lójoojúmọ́ tá a jọ ń ṣe wàhálà, tá a jọ ń làágùn ká tó rówó. Wọ́n á sọ fún mi pé ìwọ náà ń believe wọn. Àwọn ló believe.
Èmi sílì ẹni ṣe gbogbo kọ́níkọ́ní àbí wọn kọ́tà ìṣe yẹn kò sí afẹ́fẹ́ tí ń fẹ́ àti ní fùfú adìẹ ṣé kí n má tọ̀ yìí iwájú ló kí ọ̀rọ̀ máa ti kú wọ́n ti ṣe kú látẹ̀yìn. Ó ti kọ ẹni tó tó ní ẹ̀sìn kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀, ó máa kó ní ẹ̀ báyìí. Irú style wo nìyẹn? Ẹ̀yin lè sọ kọ́kọ́ máa lọ náà, káwọn tó wà wájú kọ́ máa lọ, kọ́ ti gbọ́ pé kí ni ìbáwá take over. Àwa ni mo sí ẹni ò sí ní o. Báwo ni máa sọ orúkọ báyìí lẹ́nu sílẹ̀ báwo tàrí kan tó ṣẹlẹ̀ wá ní mo sílì, mo sílì, mo ya wèrè o. Ṣé ẹgbẹ́ rí nǹkan tó yẹ pé tẹ́lẹ̀ bá wá pè mí lọ́nà wọn pé Fẹ́mi wá o, this bí lẹ́wọ̀ ìṣe rí rẹ̀, bó ṣe rí rẹ̀, bó ṣe rí rẹ̀, àmọ́ òkè ọkùnrin sọkùnrin, àmọ́ ẹbọ, àmọ́ òtútù, èèyàn kú látẹ̀yìn. So Gabriel kìíní ó máa kọ èmi kó tó vat kó tẹ̀lé kan yìí because ilé mọ irú ẹgbẹ́ tẹ dá. Àwọn sọ pé bákan bákan ayé ẹ má dà sísọ lásà o. Ẹ wo bí afẹ́fẹ́ ti fẹ́ àti ní fúnfún adìyẹ, èmi fẹ́ kẹ́ gbé mi sí i, èmi àti yín àjọ lẹ̀pọ̀ ni.
Kí ló dé? Ayé ẹlẹ́nìkan lọ sígbà ẹnìkan lọ sáwọ́, ẹ wá ń lo àwọn orí ọwọ́ tí ò ṣe kinní kan.
Bíbọ̀! Bíbọ̀! Ọ̀rẹ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Bídèmí, Bídèmí, ọ̀rẹ́ mi, kí ló ṣe? Bídèmí, ẹ ṣàánú mi, kí ló ṣe? Ọ̀rẹ́ mi, kí ló ṣe? Bídèmí, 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 gbọ́dọ̀ ṣe léyìí ọ̀rẹ́ mi. Dájúdájú bá mi sọ̀rọ̀, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Pẹ̀lú ọkọ mi. Kí ni? Òun tún ni, òun tún ni, kí ni? Òòṣà yẹn ni o. Òun tún ni.
Èmi lọ, èmi lọ, òòṣà tó ní lójú mi. Àbúrò burúkú Wọ́tẹ̀ láyé mi.
ọ̀rẹ́ mi. Má bọ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ Bídèmí, ṣàánú mi. Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́ ọkọ mi. Ọ̀rẹ́ mi, kí la fẹ́ ṣe sí? Ó ti sú mi.
Ọlọ́run kó máa ṣàánú wa. Kí wàá la fẹ́ ṣe bí gbogbo ọ̀rọ̀ lẹ̀ báyìí? Ẹ ṣe dọ́rọ́ ṣé ọkọ ẹ̀ tí ìjẹ́wọ́ náà?
Kò jẹ́wọ́. Gbogbo ọgbọ́n ni mo ti ta, kò jẹ́wọ́ rẹ.
Ṣé ó fẹ́ kí òun fojú sunkún eléyìí kò jẹ́? Ó fẹ́ kọ́ ọmọ ìkú.
Ọ̀rẹ́ mi, rẹ mi ò gbọ́dọ̀ fojú sunkún eléyìí, eléyìí ò gbọ́dọ̀ kú rárá, eléyìí ò gbọ́dọ̀ kú ọ̀rẹ́ mi.
Bídèmí, ṣé ìwọ ò lè bá bàbá ẹ sọ̀rọ̀ ni? Máa gbọ́ wá Bídèmí. You can talk to him. Tó bá sọ gbogbo scenario yìí fún, á lè mọ̀ wípé kìíní ṣé ó tún fẹ́ fojú sunkún eléyìí tún ní báyìí. Irú family wo rèé? Ẹ jẹ́ wọlé, ẹ jẹ́ wọlé.
Ọ̀rẹ́ mi, ẹ jẹ́ wọlé.
Really?
Daddy, ṣé mo pè mí nìkan mo kù fún yín?
Ó ti dẹyin jú mi. Mo mọ.
Ẹ dẹ̀ ní fẹ́ fojú sunkún mi.
Irú èdè wo lòun fọ yẹn? Kò sí kú lójú ẹ̀. Wo n tó ṣẹlẹ̀ sáwọn ẹ̀gbọ́n ẹ̀, àmúwọ́ Ọlọ́run, kò sí tá a lè ṣe ń pẹ̀ o. Ṣùgbọ́n pé nìkan tó máa kú lẹ́yìn tiwọn yẹn, kò sí yẹn mọ́. Kò sí àkúfà kankan mọ́. Kò sí kú lójú ẹni kankan nù lè mọ́. Ẹnu wọn fi ń pe tèmi dire ni.
Daddy, àtìgbà tí àwọn ẹ̀gbọ́n mi, àwọn méjèèjì tó ti kú báyìí, Daddy, ẹ̀rù ń bà mí o. With the way things are going, ó ṣe ló dàbí pé mi ní ikú kan o.
Ó wọ Ọlọ́run ló ń ṣe tó ń ṣe o, ó dẹ̀ mọ ohun tó ń ṣe. Pé kẹ́nìkan tó wàá tó irọ́, kò sí yẹn mọ́. Kò sí kú lójú ẹ o, èyí wàá ronú bẹ́ẹ̀.
Daddy, Daddy, ẹ jẹ́wọ́ nǹkan tẹ́ ṣe o, ẹ jẹ́wọ́ o, torí mi ò fẹ́ kú báyìí o, ẹ jẹ́wọ́ o.
Kí ni ṣe kó rí dùn ẹ́? Kí ni kí n jẹ́wọ́ kí ni? Ẹ máa wọ ọmọdé. Are you stupid? Wọ́n ti recruit wọn náà. Ìyá ẹ̀ nìyẹn o, mo rọ́wọ́ ẹ̀. Tí wo bá dẹ̀ ṣọ́ra, á kó ẹ sí wàhálà. Kí n jẹ́wọ́ kí ni?
Daddy, mo fẹ́ kú o.
My friend, sí kú lójú anybody nínú ilé.
Daddy, I don't want to die. I don't want to die.
Títò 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 yẹ kí ni. Ege, wọ́n máa tẹ̀ rán ẹ sí mi, o mọ̀ bọ́n ṣe ń fi ọmọ jẹ́ ni. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, yé sunkún mọ́.
Ọlọ́run àfàgbára yín dọ̀tun sá. Ẹ pásítọ̀, lórí ọ̀rọ̀ ọkùnrin mi mà ni mo wá rí yín fún.
Kí ló tún ṣẹlẹ̀?
Gbogbo bá ṣe bá wọn fà títí títí pé wọ́n ṣe oògùn owó ni. Ọkùnrin mi nípa òun ò ṣe oògùn owó. Ìyàwó ọ̀ngọ́ tún jáde, same thing tó sọ fún mi pé wọ́n ṣe oògùn owó lọ́ sọ fún wọn bẹ́ẹ̀.
A bá wọn fà á tó gbogbo fámìlì tún pariwo lé wọn lórí pé wọ́n ṣògùn owó. Ọkú mi ò jẹ́wọ́ o, wọn ò jẹ́wọ́, ti sú wa báyìí o.
Sister Bisola, ẹ má get me wrong o. Mi ò ní pé wọ́n ṣoògùn owó, mo ní pé owó ẹ̀jẹ̀ ni wọ́n ná.
Ó sọ èwo lẹ tún sọ báyìí? Kí làwọn á ṣe sí nǹkan tó wá wà nílẹ̀ yìí báyìí?
Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe sí ni pé ẹ jẹ́ kí wọ́n wá kó wá jẹ́wọ́ ibi tí wọ́n ti rówó ẹ̀jẹ̀ tí wọ́n ná. Ká lè bá àmọ́ ibi tá a máa dojú àdúrà kọ. Ṣọ́rọ̀ mi ti yé yín? Lóòótọ́ ni wọ́n náwó ẹ̀jẹ̀, ṣùgbọ́n wọn ò ṣoògùn owó o.
Pásítọ̀, ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún mi, bóyá ẹ máa tẹ̀lé mi lọ sọ́dọ̀ wọn. Bóyá tó bá rẹ̀yìn wọn náà wọn, bóyá wọ́n á jẹ́wọ́ fún yín. Pásítọ̀, ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ok, but Sister Bisola, ẹ mọ̀ pé mo máa ń busy gan. Ṣọ́rọ̀ mi ti yé yín? Èmi náà máa create time, máa wò tí máa ṣe wá rí wọn. Bọ̀kẹ́ tó lọ, ẹ jẹ́ ká wọlé ká gbàdúrà.
Ti sú mi. Àfi kó ya níyànjú. Tí ò bá níyànjú, mi ò mọ tá a lè ṣe. Mi ò mọ tí mo lè ṣe.
Ìyá wa, sàlámù aláìkùm.
Ah, àáfà,
Ẹ pẹ̀lẹ́.
ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣeun jọ.
Ẹ kú dìde.
Ẹ kó gbogbo gbá wa.
Ah, Ọlọ́run ká dúpẹ́. Ẹ má bínú, mò ń ṣe àlùwà lọ́wọ́ pẹ̀lú àwọn èèyàn mi kan bẹ́ẹ̀ ló jẹ́ ń pẹ́ díẹ̀. Báwo wá ní kí ni àbálọ àbábọ̀ ti bàbá ẹ̀ ṣọ́ọ̀tì ṣàlàyé bẹ́ẹ̀ fìtì ṣe jẹ́?
Àáfà kò jẹ́wọ́.
Allahu Akbar. Wọn ò jẹ́wọ́.
Kò jẹ́wọ́.
Ṣé ẹ fóun líle bá wọn sọ̀rọ̀ ni?
Àáfà, mo bẹ̀ ẹ́, mo tú mo rọ̀ ọ́. Mi ò ní tàn yín o. Nígbà tí ò jẹ́wọ́, mo mú un ní líle fún un tí mo pa láriwo gan. Àmọ́ kódà mo ń sọ fún mo ní àáfà mi ti ní tó bá jẹ́wọ́, àwọn á wá solution sí. Ó kọ̀, kò jẹ́wọ́.
Ẹ wo àfa àwọn ibi tó lè dé àtúnikọ́ ọmọ bíbí inú ẹ̀ kó tún lọ bá kó tún bẹ́ẹ̀. Àfa kò mà jẹ́wọ́, ó sọ pé òun òṣògùn owó mi, ó kàn sọ pé òun òṣògùn owó mi.
Ah, mi ì sọ pọ́kọ yín ṣoògùn owó.
But àfa, ẹ sọ fún wọn nígbà tí mo wà ẹni lówó ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni, owó ẹ̀jẹ̀ lọkọ yín ná. Ṣé rí ọ̀rọ̀ owó ẹ̀jẹ̀ tí wọ́n ná yìí, òun ni mo ní kẹ́ ẹ tẹ̀ wọ́n nú lé lórí kí wọ́n lè ṣàlàyé bí owó wọn ti ṣe bẹ̀rẹ̀ nípìnlẹ̀ ká lè mọ ibi tá a dojú àdúrà kọ.
Òṣògùn owó.
Iná máa lè sírí yusrọ̀, wàhínà máa lè sírí yusrọ̀. Ó ní Ọlọ́run ọba sọ, ṣe rí lẹ́yìn ìnira, ìdẹ̀kùn ló kù. Bó ṣe já sí pé ọkọ yín ò ṣoògùn owó tí mò ń sọ yẹn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà owó ẹ̀jẹ̀ ni wọ́n ná. Bó bá wá rí báyìí, tó bá ṣe pé bẹ́ẹ̀mi ṣe ṣàlàyé fún yẹn pé kẹ́ ẹ tẹ̀ wọ́n nínú, wọ́n bá lè ṣàlàyé bí owó wọn ti ṣe bẹ̀rẹ̀ ni, ká lè mọ ibi tá a dojú àdúrà kọ ni, ká sa àwọn oríṣiríṣi ìlìmí Ọlọ́run, àwọn oríṣiríṣi sírù tó ṣe pé tá a bá fi wọlé alúwà, tá a fi bá Ọlọ́run ọba sọ̀rọ̀, gbogbo ibikíbi tí aburú ìsápamọ́ sí, a sì bọ́ a bá sì rọ̀ ju ìdẹ̀kùn síbẹ̀ tí gbogbo nǹkan sì lọ nírọ̀wọ́rọsẹ̀. Ìdí nìyẹn tí mo fi ní kẹ́ ẹ tẹ̀ wọ́n nínú, ṣùgbọ́n wọn ò ṣe oògùn owó. Àwọn àrípòwó ẹ̀jẹ̀ ni wọ́n ná.
Ọkọ mi ò ṣògùn owó.
Àwọn náwó ẹ̀jẹ̀.
Ẹ tẹ́wọ́ àdúrà yà wá. Alam nashrah laka sadraka wa huwa don aka sikraka alẹ́sí akọ́dà saraka.
Inú mi dùn bẹ́ẹ̀ ṣe wá lé mi. Èmi bóyá lé ní ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn. Torí finally ọ̀rọ̀ yìí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí. Ó sọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó ti dá wàhálà lẹ̀ láàárín mi àti ìyàwó mi o. In fact, ìyàwó mi àtàwọn àbúrò mi pẹ̀lú ọmọ mi bá wọn ti wọ́n gang up against me. Ẹ̀yẹ wò mí, pásọ̀, ẹ wò mí, ṣé mo jọ ẹni tó ń ṣògùn? Mo jọ ẹni tó ń ṣògùn? Ká máa sọ pé bóyá mo wá ń ṣe oògùn owó.
Ẹ Mr. Badmus, lóòótọ́ lódodo ẹ ṣoògùn owó.
Tó ti tán, ṣé tán yín?
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà owó ẹ̀jẹ̀ lẹ̀ ń ná.
Àwọn pásọ̀ ta ni ìbá ní kẹ́ bá tọ̀ mọ́lẹ̀ sọ̀rọ̀ ni. Èmi ò ṣògùn owó, báwo ṣe jẹ́wọ́ ẹ̀jẹ̀? Àti ṣe kí mo kíra mi tí mo wá rọ ẹ̀jẹ̀ sí owó.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo fẹ́ bi yín ní ìbéèrè kan. Níbi tẹ́ ẹ jókòó sí yẹn, mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa. Báwo lẹ ṣe ní gbogbo owó tẹ́ ẹ ní? Gbogbo ilé tẹ́ ẹ kọ́, ilé iṣẹ́ tẹ́ ẹ ní, gbogbo ọkọ̀ tẹ́ ẹ rà, ibo ló ti bẹ̀rẹ̀? Báwo lẹ ṣe ní gbogbo ẹ̀?
Mi need láti ronú jinlẹ̀ lọ títí o.
Nígbà mo lọ ṣe youth service ní Agbor ní Delta State, mo ń bọ̀ láti ibi iṣẹ́ ńjọ́ kan ni mo rówó he o.
Yé! Owó!
Èmi tó dẹ̀ jẹ́ kí mo ti ń gba àdúrà sọ́lọ́run pé tí n bá parí youth corps, mi fẹ́ bẹ́ẹ̀ nìkan kan ṣiṣẹ́, kí èmi náà tiẹ̀ rówó kan kí n fi dá ilé iṣẹ́ lẹ̀. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Mi pààyàn, mi ṣoògùn, àdúrà ni mo gbà ó.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mr. Badmus, ibi tí problem owó yẹn gangan ti bẹ̀rẹ̀ nìyẹn. Torí pé owó tẹ́ ẹ rí pé ẹ rí yẹn, owó ẹ̀jẹ̀ ni. Tá a ṣe mú mi rí inú ìṣípayá mi.
As a matter of fact, ṣé o rí ọ̀rọ̀ tí mo ń bẹ̀ sọ? Òótọ́ nìkan tí mo ń bẹ̀ sọ. Ṣé o rí àwọn obìnrin tó bá ti nírú nǹkan tí wọ́n ní, ẹ̀ gẹ́gẹ́ bí àwọn tó ní àyà báyìí, as in irú.
Kó sì lọ. Tó bá fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, tó bá dẹ̀ sọ̀rọ̀, jẹ́ kí n lọ bí tí mo lọ, má fi tiẹ̀ dá mi dúró láàárọ̀ kùtùkùtù.
Baby, ṣé àti ń jà ni?
À ń jà jù.
Sí, mi láì nǹkan tó ń ṣe yìí o. Ìfẹ́ wà lọ́kàn mi. Ó ló jẹ́ kí n máa ṣe gbogbo tí mo ń ṣe yìí. Mo dẹ̀ fẹ́ fẹ́ ẹ ni, mo dẹ̀ mean ẹ.
Sórí Alaba.
Oh God. See, baby, má pè mí ní Alaba mọ́. Call me Alabama, Alabama. Ṣé tí Delta State àwọn bíbá, even agbọ́ta wà yìí gan. Alabama ni ogun wọn pé mo mọ̀ pé foreign name ni orúkọ yẹn máa ń ta létí everybody. Please call me Alabama, okay?
Àlàyé wá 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 ní sùúrù. Ṣé o mọ̀ pé a mọ ibi tá a ti jọ wá? Èmi kúrò ní àwọn ọmọ tó máa form la cream la posh fún. Àlàbá náà sọ ẹ́ láti lé. So tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀ in a polite way tá a máa fi gbọ́ra wa yé. So kò mọ nǹkan tó ń sọ.
See, baby, ṣorí èmi really nífẹ̀ẹ́ ni. And mo fẹ́ fẹ́ sílé. Ṣorí tá a bá ti parí service tán mi báyìí, I swear down. Ká lọ ṣe wedding ló kù, Ọlọ́run.
Alaba, ṣé bí mo yẹ wà yìí? I am still a virgin. So mi tiẹ̀ tí ìráyè gbogbo nǹkan tó ń sọ yẹn. Àní ẹ̀yin ọkùnrin ayé ìsìn, bẹ́ẹ̀yàn gbà fún yín lónìí gan, ẹ ready àti ṣìyàn láṣọ wọ̀ instantly, and I'm not ready for that. I'm not game for it, so I'm not interested.
Rí kíní funfun yẹn.
Káíkáí Chineke.
Ìbílẹ̀ ìbílẹ̀ nìyẹn.
Ẹ̀ẹ́ M ga-agwa gị eziokwu.
Ìbílẹ̀. Ìwọ ló mọ
Gwa gị eziokwu.
Ìwọ ayélujára pẹ̀lú rẹ̀.
Bímpé, àbó bá mi dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ẹ̀hẹ́n. See,
Gbà mí lọ́wọ́ Àlàbá, kírú Àlàbá máa sọ pé òun fẹ́ fẹ́ mi.
Ìyẹn Àlàbá náà. Ah, oh my God. Funny part máa wo o, idiot rẹ̀ orí ìwà toast mi mọ́lẹ̀ lánàá tí mo yìí fún lóúnjẹ o. Mo rí pé fífẹ́ pa yàrá yẹ ẹkùn báwo pé kí n help ẹ o, kí n help ní situation ẹ̀ ń bá fún lóúnjẹ o tó yìí jẹun. Even gan-an ó tún ní kò sówó mọ́tò lọ́wọ́, mo ṣáà ti wéye tí ń lọ́ra. Mo jẹ́ pé kí mo lè ṣe, mo bá tún fún ₦200 kó fún mọ́tò lánàá.
No, mo lọ sọ́dẹ̀ láti lọ fi àwọn kankan hàn tí ò yé ni.
Àbórí ẹ̀ burú ni ẹ̀ tún parọ́.
Mo rí mú ètè sọnù.
O tún ṣẹ́jú sí mi.
Èmi ṣẹ́jú sí ẹ.
Idiot ni bọ̀bọ̀ yìí. Àmọ́ bí wọn fine boy tó bóyá ra fine yẹn ló fi ń kó wọn jẹ. Kò problem ẹ̀ wá ní pé kò gbúdọ̀ rí àyà àyà yìí ni. Tó bá ti lè ráyà báyìí ó ti tán, ayé ẹ̀ ti tán. Ọmọ funny part ni pé o ti ń ṣòkòtò ẹ̀kan tó wà ń jẹ. Tó bá ti lè lọ mú aṣọ yẹn ní bẹ́dà select báyìí, ṣoṣo ṣòkòtò ẹ̀kan tó wà ń jẹ yìí báyìí, ó máa lò ó ní sí ni. Wàá òbí fine boy ti tán. Òun ló fi mú wọn. Wèrè ní àmọ́ bí wọn aláwìn ní ₦1 báyìí ní kò fún ẹ 200 kọ́ ní kò fún ẹ 200.
Sórí àlàyé, Èmi kúrò ní àwọn ọmọ tẹ́ máa ma fi àwọ̀ rajà fún. I don't fall for fine boys. I fall for what you have upstairs. Ṣé o ń gbọ́? Èmi ò dẹ̀ báyà múlẹ̀, mi ò lè fẹ́ akúṣẹ̀ rádaràda bíi tiẹ̀. Ṣé o yí ẹ? Wo, jẹ́ sọ fún ẹ, it's better you go outside there and get yourself a good job. You understand? And after 5 years you can come back to me, okay? Huh? O rí bó ṣe rí. Oníyà akúṣẹ̀ rádaràda, ó ti báyà múlẹ̀, bóyá ló ti jẹun látàrí àná. Ó rí bó ṣe rí. Ọlọ́run ló mú èèyàn tó rán wá sí school tó fẹ́ help life ẹ̀, kò tó bá fẹ́ help life rẹ̀. Idiot.
Alabama, Alabama, kí ló ṣẹlẹ̀? Alabama, bịa ogun aka nna kpọ. Ka ị na-eme
Fi mi sílẹ̀. Ọ̀káfọ̀, má jẹ́ kí n kọ́ ẹ̀kọ́ tó ṣe mọ́ ẹ, má jẹ́ kí n kọ́ ẹ̀kọ́ tó ń ṣe mí, má jẹ́ kí n kọ́ mọ́ ẹ, o ti gbọ́ sí.
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀? Ìṣòro ni kò ní o, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ọ̀káfọ̀, àwọn Gẹ́sì méjì kan wọ́ mi ní èní, wọ́n sọ̀rọ̀ sí mi, wọ́n lé mi ò ní ju ṣòkòtò kan lọ, ṣòkòtò kan.
Mo gbọ́, mo gbọ́, mo gbọ́. Bó tó yẹ kí wọ́n náà ètò àṣírí kò yẹ kó lọ bá àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n mọ̀ nǹkan tá a wá ṣe bí báyìí. You just got to be serious.
Ọ̀káfọ̀, Ọ̀káfọ̀, mo ní láti ní owó. Ọ̀káfọ̀, máa ní owó. Ọ̀káfọ̀, lábẹ́ bó wá ṣe wù kó jẹ́, lábẹ́ bó wá ṣe wù kó rí, mo fẹ́ lówó lé ní. Tó wáyé pé kí n gbé ìbọn kí n lọ jalè ni, màá ní owó lé ní sẹ́.
Alabama, Alabama, sórí tí oníbọn ẹ má gbé ìbọn, má jalè o. Sórí nílẹ̀ ibo báyìí, tó bá lọ jalè, tó bá mú ẹ báyìí, wọ́n máa sún ẹ nínú ọ ni, wọ́n kò máa sọ táyà sí ẹ lọ́rùn ni. Bó tó bá jẹ́ pé ti oògùn owó, ó garanti ẹ.
Oògùn owó? Ẹ ṣé àwọn tó ń ṣe oògùn owó tó yẹ pé original ni wọ́n, tí kò kí n ṣe fake, ṣé ó wà nílùú yìí ni?
Sórí gbogbo àwọn rich rich men, businessmen ńláńlá tó wà lẹ́kọ̀ọ́ àtàwọn fake pastors ìlú wa yìí náà tó máa gbàgbára tó máa fi ń ṣe miracle.
Oṣù ọ̀.
Eze mmụọ ife di ọgụ.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Half God, half man. Agbede méjì ọ̀run àtayé ló ń gbé. He has power. Ìsìnkú tó lè fún ẹ.
Ó dẹ̀ ṣọ́ wípé oògùn owó gidi ni wọ́n ṣe fún wa, kò kí ń ṣe fake.
Mo ò lè tán ẹ.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí là ń dúró ṣe? Jẹ́ ká lọ síbẹ̀.
Mi ò lè lọ o, mo ò lẹ́mìí ẹ o, mo kàn jọ ọmọ Ìgbò ni o, mo ò lẹ́mìí ẹ. Ṣé àwọn àtàwọn àgbà àlè lọ? Àwọn tó ń wá láti ìpín ẹnu máa ń wá tó pé mo mọ̀ nǹkan tó ń rí tó fún wa ṣe o.
Ah, ok, ṣé wọ́n fẹ́ mi mímí débẹ̀ kí wọ́n padà? Jẹ́ kí mi lọ ṣe, jẹ́ kí mi lọ ṣe.
Ẹ ṣé mo kàn tó máa ṣẹlẹ̀? Jẹ́ ìrònú sí títí alẹ́, máa fẹ́ feedback.
Ẹ Ọ̀káfọ̀, wetin you dey do here now? Why you come inside bush? O gbé mi wá sínú gbóhùn sí báyìí, o ní à ń bọ̀ lójúbọ, o ṣé ibà ìjọ ojúbọ báyìí sí báyìí, ẹ̀ ń ta wá wá àtúnrí. Ah.
Ọ̀rẹ́, sórí wàá ní sùúrù ni o, Alabama. Sórí bí tá a wà yìí, ojú ọlọ́mọ òtó náà máa ń perú bíbà yìí. Sùúrù ni kò ní o, sùúrù ni kò ní o.
Oh God. Ife sí ọgbà bí efe wọ̀rẹ́ bá tó pé nísìn.
Péjì ọgọ.
Ẹni yẹn ló la rí sí báyìí, akọ̀dó sínú báyìí sìn, kọ́ ló máa ṣọ́yàn ni o, ọlọ́mọ ayé kí n lọ fẹsẹ̀ kó kéjọ kéjọ já ìsítà sí yan sí báyìí kó géyàn jẹ.
Ó yá sọ̀rọ̀ ẹnu ẹ. Sórí ẹni táwa wá yìí, ìfẹ́jọ̀gọ̀ táwa wá yìí, agbede méjì ọ̀run àtayé ló ń gbé, kò ní ojúbọ rárá. Má lọ máa bèrè ojúbọ mi ò, sùúrù ni kò ní o. Ṣọ́ọ̀rọ̀ ẹnu ẹ, ṣọ́ọ̀rọ̀ ẹnu ẹ, Alabama, ó yá o má lọ fẹ́ ẹnu kọ. Tó bá lọ jẹ́ kí fèjì ọgọ̀ bínú pẹ́rẹ́, ó lè sọ di ohunkóhun tó bá wùn, ó lè sọ di adìẹ, ṣé ó lè sọ di ejò tó pè yẹn gan. Tó bá lọ bínú pátápátá, á sọ di Edó.
Ó mì pé ó lè sọ mi di odó tó fi gún nǹkan.
Yá dákẹ́ ẹnu ẹ o, kó má lọ máa fi odó yẹn máa fi gbé ọṣẹ tó bá wùn. Ní sùúrù, ní sùúrù.
Àìrọ̀ owó mo wá wá.
Owó yẹn ni kó máa pè owó, wàá mọ́ra, wàá mọ́ra. Eze mmụọ, eze mmụọ, abịala m. Ọgwụ nwa kwere m nkwa na nke gbe bịa nga ị ga-achụpụ m. Eze mmụọ, eze mmụọ, ife dị ọgọ, eze mmụọ, ife dị ọgọ. Eze mmụọ, ife dị ọgọ.
Okafọ! Okafọ!
Eze mmụọ.
Ama m ife unu na-achọ. Ị na-achọ ego, ọgwụ ego. Ị ga-enwe ego.
Ise.
Gị na enyi nwoke.
Ise.
Ị na-abịa wetala m agbọghọ nwaanyị ọ bụ na ọ mara nwoke arụ na-abịa ibute ekpeti unu ga-eji nwee ego ndị na enyi nwoke unu ga-abịa ụbọchị nkwọ makwa na o nwere ife ọnụ ị ga-achọ n'ụwa a, ọ bụrụ ma akwụ ụgwọ ya. Ife niile dị n'ụwa nwekwa price, ị ga-akwụkwọ ya maka nwata ọ bụ na okpere papa ya larụ ya nwa ma larụkwa. Okafọ.
Ọ̀rẹ́, mo ní a máa ní owó, mo ní a máa ní owó, àyà gbọ́ ọ̀run á mọ̀. Ọ̀tá mọ́ ní tá a bá gba ọ̀nà ìlú ní owó, ó máa lẹ́yìn o.
Wọ́n ní pé ó máa lẹ́yìn àbí? Ó máa lẹ́yìn. Wo wáyé pé ká fẹ̀yìn lẹ́nu tá a dé yìí o, wáyé tẹ̀lé yìí ká gbàgbé ẹ̀yìn. Ṣé wò fẹ́ lówó ni?
Mo fẹ́ ní owó.
Ẹ ká fẹ̀yìn ká nílẹ̀ ká ṣe ká lówó jà ká ná ká di big boy ń gbòòrò.
Eze mọ, anyị kwetago oge eruola.
Okafọ, o nwe ife mmehie gị, ị na-abịa ị ga-ewe ya. Ị ga-eweli ọkpụkpọ ododo a, ị na-abịa weli ya kee nwata nwa agbọghọ a ụbọchị nkwọ. Wetara m ya. Wetara m ya. Nkwọ. Nkwọ.
Ìdógò. Ó sì lọ. Kí ni aṣọ tó fún ẹ? Mi gbọ́ ògùn tẹ́ ń sọ, mi gbọ́ sàǹkó mi ò gbédè. Kí ni aṣọ tó fún ẹ?
Ó ní aṣọ yìí, ó ní tá a bá ń bọ̀, ó ní a máa wá ọmọbìnrin tó ti bàlágà tó mọkùnrin rárá rárá. Ká mú wa, tá a bá ti faṣọ yìí wé, tá a máa fi mú dé ìhà yìí, tá a máa fi mú débí, pé kò ní lè fọhùn. Ó ní tá a bá tó wá ń bọ̀, a máa wá box.
Ok, omi pé àpótí nìyẹn.
Ẹ ò ṣe ọ̀rẹ́ mi, àpótí. Ó ní ká mú dání, ó ní àpótí yẹn gangan ló máa ṣiṣẹ́ owó yẹn sí fún wa.
Àṣà àwọn alówó gbogbo ẹ̀. Àwọn alówó. Àwọn alówó ká fọ́ rẹ̀. Ọ̀kàfọ̀, Ọ̀kàfọ̀, wo àtúntò wa ń bẹ̀rẹ̀ ti pẹ́ ń sin báyìí. Kí ló máa ń ṣe ìfèsì ọgọ́ àbí kílẹ̀ ń pè ní sin báyìí? Kò wá time conscious rárá. Ojú ń kébà sí lówó, ojú ti ń kán mi, mo ti tó lówó.
Alabama, Alabama, mo ti máa sọ tábà ti gbọ́n bí kò máa ṣọ́ọ̀rọ̀ ẹnu ẹ̀, ṣọ́ọ̀rọ̀ ẹnu ẹ̀, tí gbogbo kọ̀ọ̀kan tó bá rí kọ̀ọ̀kan tó bá wá sọ́kọ̀ ẹ̀ tí wọ́n máa sọ. Ó máa tó débi, ó máa tó débi. Nígbà pé bá ṣe ń bọ̀, ó ti bàbá ti ń bọ̀.
Olue n'omume, olue n'omume, efu eji achụ aja ọbịagonu, ọbịago. Nkwọ, orie, afọ, eke, olugonu, efu eji achụ aja nke a bụ nke m, ọ yanụ welụnụ ya, ewetago m nke a, ọ nke m, eweligo m ya nụ. Omego wunye m ekpeti a, fụga ife a, were ya jee kee ekpeti a. Mgbe ọbụla imepe ya, ị ga-afụ ego, ụdị ego iche iche ịchọ n'ụwa a, ị ga-afụ ya. Mgbe ọbụla iji wee mepee ya, ị ga-afụ ego. Ọ bụ ụtụtụ, ọ bụ ehihie, ọ bụ anyasị, ọ bụ uchichi, ị ga-afụ ego. Ụdị ego iche iche ịchọ n'ụwa a, Okafọ, ị ga-enwe ya. Gaa bụrụ ọgaranya. Ọgaranya bụ nwata, gaa bụrụ ọgaranya. Okafọ, buru ya gawa, ọ nke gị, buru ya gawa. Okafọ, buru lawa.
Kí wàá nìkan tó ń sọ fún ẹ? Wọn kí àmì mi ò gbọ́ èdè, mi ò gbọ́.
Ó ní ìgbàkigbà tá a bá fẹ́ owó pé ká mú aṣọ ìka fi ká wá ṣí, ká wá ti ṣí, tá a bá ti ṣí.
Àpótí yàrá.
Àpótí, a máa rí owó. Mo ní o bá tẹ̀ jẹ́ mẹ́wàá
Tá a ṣí lójúmọ́, owó la máa rí. Owó ti dé nù ẹ̀, owó ti dé ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi àti lówó, àti lówó, àti lówó, finally àti lówó. Ọ̀rẹ́, ó mọ tó máa ṣẹlẹ̀ sí báyìí. Sórí èmi sì ní ṣéǹjì díẹ̀ ní àpò mi sí báyìí. Bóyá ká lọ sùn hòtẹ́ẹ̀, hòtẹ́ẹ̀ ló máa ká sùn. Nítorí tá a bá ń gbé kíni lọ, àwọn ọmọ yẹn bá padà lójú ọ̀nà. Ọ̀làjú yàtà ti jẹ ìkó dá o. A bá sùn tẹ̀, àtúnbọ̀. Gangan. Ọ̀rẹ́ mi, ṣe bá dojú ọmọ ká máa lọ sílé. Jẹ́ gbé, jẹ́ gbé mi gbé. Ṣáṣọ àjò yá ó yá ó yá. Wá ti lọ́wọ́ ilé, màá lọ kó sí àkejì àwọn girls yẹn wá dìlọ. Kí ló dé? Mo ṣàmọ̀ pọ̀ ọmọ ìlú yìí ni tá a bá tún gbọ́ ní ìsìn àwọn wèrè tó wà nílẹ̀ wọn máa ranjú mọ́ bọ́ọ̀sì yìí ni o. Ṣé wọn kó tó máa ṣe pé jẹ́ kí n máa gbé bọ́ọ̀sì lọ sílé wa, tó bá ti di ọ̀la kí wọ́n wá bá mi àdéhùn wa báyìí máa ṣe. Gbégbé tí èlé ni ń gbé. Ṣé òrùbẹ́ ọ̀dẹ̀ lèmi àbí àbúrò bí mi ò gbọ́n àbí? Àwọn àtọ́jà ọmọ Kwara àtàtúnjọ́ ọmọ rà a máa ń gbá wọn lọ́pọlọ gan. Wàá gbó lọ sílé yín ẹ tó bá dájọ́ kejì ọ̀rẹ́ mi wá kọ́ ọ̀rẹ́ mi o máa sọ pé ó ti lọ sí Yankee, èmi máa gọ̀ ó lè ní èmi gọ̀ bó wá jáde àwọn lọ fún yín. Ṣé kò yẹ kó trust mi ni? Trust. Yẹ kó trust mi. Níta fún náírà trust pẹ̀lú owó tó mọ̀ tójú mi pẹ̀lú ọ̀rọ̀ owó yìí. Bàbá má jà waste time, jẹ́ kí n máa lọ wá bá mi lọ́la. Ṣó ti gbọ́ ọ̀rẹ́ mi? Ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Pé ó máa serious tó tọ̀. Pé èmi ẹni ó serious fẹ́ máa gbówó lọ ní tó yà wèrè ní tó mọ̀ wọ́n láti mo ṣe lórí ọ̀rọ̀ owó yìí. Àbúrò wo ìyà tó jẹ lórí ọ̀rọ̀ owó yìí. Àlàyé ní sùúrù, ṣé tó ẹ̀rọ bàbá gbọ́ lẹ́jọ̀ bó. Olówó pé mo ní small body àbí? Màá sọ pé kí wọ́n fi big body ṣe. Mo bọ̀ lọ́dẹ̀ kí lọ fi ṣe. Ìwọ wo wàá bẹ̀.
Bóyá rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn o.
Pásítọ̀, kí la máa ṣe sí báyìí?
Kọ́tà máa ṣe ni pé a máa gbà àwẹ̀ àtàdúà náà ni. A máa fàdúà. Ẹ mọ̀, Bíbélì ní pé àdúà lọ̀pá Kírísítẹ́nì. Ṣé mọ̀ nǹkan tó ń fa gbogbo ìṣòro yìí? Àìtètè súnmọ́ Ọlọ́run yìí ni. Nítorí pé kò sí ìwé tí ẹ̀dá alààyè bá kà, kò sí owó tí ẹ̀dá alààyè bá ní, kò sí nǹkan tí ẹ̀dá alààyè bá jẹ́ láyé tí ò bá lọ́lọ́run, asán lórí asán, òfo lórí òfo. That's what we call vanity upon vanity. Nítorí ìdí èyí, màá pè yín sínú agbo ìgbàlà. Ẹ gba àwẹ̀ ọlọ́jọ́ 7 àti àdúrà. Èmi náà máa gba gbanú àwẹ̀ yìí o, kì í ṣe ẹ̀yin nìkan o, torí pé ogun yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tẹ̀ ti ṣẹ́nu. A kàn fẹ́ gbàdúrà yẹn láti mú ìdí Kírísítẹ́nì wá dùn. Ẹ wò ṣẹ́ wo ọmọ yín yẹn tẹ́ ń wò yẹn, alábàárà méjì ẹ̀dá ni. A ó gbàwẹ̀, a ó dẹ̀ gbàdúrà, a ó ṣe àdúrà fún un náà, nítorí pé òun ni ò fi àyè lẹ̀ fún ìfẹ́ di ọ̀gọ̀ láti ṣe bó ṣe wù.
A máa gbà náà ni, àbí?
Ṣé àwẹ̀ yẹn ò pọ̀ jù báyìí?
Ah, Mr. Badmus, kò pọ̀ jù. Àdúrà lọ̀pá Kírísítẹ́nì. Ẹ̀yin ẹ̀ kàn ṣe gidi, ẹ ṣe ọmọkùnrin kẹ́ ẹ gbà. Ọlọ́run á gbàdúrà wa. Ẹ jẹ́ n gbàdúrà fún yín. Bàbá, ní orúkọ Jésù, alágbára gíga lókè ọ̀run. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde inú agbára, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. Bàbá, ní orúkọ Jésù, gbogbo ẹ̀míkẹ́mí tó wà ní ọgbà yìí tó ń da ìdílé Badmus rú, mo pa ní àṣẹ, ẹ jáde lọ ní orúkọ Jésù. Bàbá àti Ọlọ́run mi, ẹlẹ́dọ̀ òun ayé, gbogbo ẹ̀míkẹ́mí, mo pa láṣẹ, ẹ jáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù. So it's you. Ìwọ ni ò ń da ìdílé Badmus rú. Òní ni o, mo fẹ́ sọ fún ẹ, mo fẹ́ kó mọ̀ pé ọmọ aláṣẹ lèmi ṣe. Ní orúkọ Jésù, ní orúkọ ti bàbá, ní orúkọ ti ọmọ, lórúkọ ti ẹ̀mí mímọ́. Get out in the name of Jesus. Get out. Oh, the Bible says, where the light shineth but darkness cannot comprehend. Is today. Bíbélì ní pé gbé yín sókè, ẹ̀yin ọ̀nà ọ̀nà. Kájùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo wọlé. Ta ni ọba ògo? Olú Ọlọ́run àwọn ọmọ ogun náà ni ọba ògo.
Mo pa ní àṣẹ, ìwọ ẹ̀mí kẹ́mi tó ń da ìdílé ìrú, ní orúkọ Jésù, I command you in the name of the Father and of the Son and of the Holy Spirit. Holy Ghost fire, cast away Jesus' name. Thank you, the I am that I am. Blessed be your holy name. Thank you, Lord Father. Blessed